Kí Aliyaji Mukaila ànákúnláwù ni mò kúnkú kí. Àní alẹ́ ìmáàmù ọmọ òbí pẹ̀yìn ọlọ́jọ́ bí ó wà aṣọ ọdún mọ́dún. Àìgùnkọ́lá ìdàgbà láyé ń bí gúdúgúdú kan kì í ṣẹgbẹ́ ìyá ìlú ẹni tí ń ṣayẹyẹ ọjọ́ bí rẹ̀ lónìí lèmi fẹ́ máa kí. Àní mo ní bá òmìnirin iṣẹ́ ògbóhùn erin ní bẹ́ òrọ̀sà òjì ọlọ́bẹ̀ wò. Alhaji Ṣífì Mámú Mukaila Rufai ọmọ òbí pẹ̀yìn ló ń ṣọjọ́ bí rẹ̀ òjèrè kékulé ó gbọ́ kó sọ fún toko. Alhaji Anakunlawu Ṣífì Mámú Mahdi Central Mosque nílùú Ibi Adé Àrígẹ̀rẹ́ kí a ṣe ayẹyẹ ọjọ́ tí wọ́n bí ní èèwọ̀ kọ̀ àfi ń dúpẹ́ lọ́wọ́ ọba wáìdì lókè. Awo àní mo níṣẹ́ òmẹni tí ń ṣọjọ́ bí lónìí ni ọmọ òbí pẹ́yìn Alhaji Anakunlawu lèmi ń kí. Ẹni tí Ọlọ́run ọba bá pọ́nlé ẹjẹ́ àpọ́n wọn lé kí a yàgò kúrò lọ́nà àfojúdi. Araba ní bàbá ẹni abálábà bàbá ní jẹ́ òléwájú nínú ẹ̀sìn Islam rèé ní Ìbí Adé Àrígẹ̀. Ìmáàmù Mahdi Central Mosque tí wọ́n kó ẹbí mọ́ra tí àwọn ìjọ ń kan sára sí nílé ayé tó wá Alhaji Anakunlawo onírògùn àbámọ̀. Àní ọjọ́ 4 oṣù kẹjọ August 4 lọ́dọọdún lèmi ń perí ọjọ́ bí Alhaji Ṣífì Mámù Mukaila Rufai ọmọ òbí báyìí màlúù bọ́ sí. Aráyé ò ní tako sálà rẹ̀ máṣámi ńlá Alhaji Anakunlawo lẹ́yìn ọjọ́ bí rẹ̀ yìí ayé ò ní kọ̀dí àìmọ̀ṣe sí ọ máa ṣàmì àdúrà. Àwọn èèyàn ti ránṣẹ́ kíkí ọjọ́ ìbí wa o. Gbogbo àwọn ìjọ Mahdi lápapọ̀ láti Ìbí Adé títí wọ gbogbo Waterside mọ́ Ògùn State pátápátá. Wọ́n ní kí n máa kí ọmọ òbí gbẹ̀yìn pé wàá ṣọdún mìíràn nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra. Ilé òní lé ọ, ọ̀nà òní nà. Alhaji Anakunla. Bàbá Sọ̀fíà o. Bàbá Kọ̀símù ìwọ ni mo kúkú ń kí o. Bàbá àfa tí ń jẹ́ bàbá ń kídà Sùlàìmánu ò ní ṣíṣe. Olúwadámiláre tí ń jẹ́ Ismail náà ti ránṣẹ́ kíkí ọjọ́ ìbí wá òjèrè. Ọmọ rẹ̀ Ibrahim àti Olúkáyọ̀dé tí ń jẹ́ Kémọ́nì náà ti gbàdúrà ẹ̀mí gígùn fún Alhaji pé àápẹ́ láyé. Bàbá Bìlìmọ̀jìbù rèé, òun tún ni bàbá Wàsíù.
Alhaji bàbá Táíwò bàbá Kẹ́hìndé rèé o. Mansuratu ń kí ọ o. Mariama ti ń jẹ́ Adéṣọlá náà ti ránṣẹ́ kíkí ọjọ́ bí wá.
Sẹ̀kínẹ́tù Ṣẹ̀rífà gbogbo wọn náà ń kí Alhaji Anakunla wípé aṣọdún èmi tọmọtọmọ.
Bàbá Káúsára rèé o ní kánjú kú láyé. Bàbá Mubina Abọ́lárìnwá.
Seidat Ayọ̀míkún Adírún dìgbà fún ọmọ àṣàmì àdúrà. Alhaji Anakunlawo ń kí ẹ̀yin ọmọ tó kù wọ́n ní àwọn òlólódì ẹnìkankan gbogbo yín ẹ ò ní rámáyé. Nítorí Àbáyọ̀mí tó ń jẹ́ Abdulrafiu ni mo ṣe fẹ́ bá àlè ìmáàmù Mukaila Rufai ọmọ òbí pẹ́yìn délé bàbá tó bí lọ́mọ. Alhaji Anakunlawo jẹ́ kí orí ó máa wú oríkì rẹ ni mo fẹ́ máa kí pẹ̀lú ohun tó dùn tó dùn.
Ọmọ ìdí adé àríjẹ o. Ọmọ àríjẹ lọ́mọ ṣọ́ ìwọ ni mo kúkú ń ké sí o. Ọmọ ìlú tẹ̀ mọ̀ ṣọ́ọ̀ṣì pọ̀ ju omidan lọ. Ọmọ afíjúwọ̀ ọjà arìngbẹ̀ndẹ́kẹ̀ ọ̀bùn àwọ̀ ọjà apàṣíọ̀ṣìọ̀. Ọmọ ríwáyé lótú. Ọmọ irin àkàrà kòrò. Ọmọ àkókò olùtẹ̀. Ọmọ ayọkùrú lùjà. Ó yọkùn falẹ̀ rẹ̀ ṣeré. Ọmọ lọ́rọ̀ gáàjì. Ọmọ akénugbó kẹrù ó bara ọ̀nà. Ọmọ ògbẹ́jì lóye ìwọ ni mò ń kúkú ń ké sí. Ọmọ òjòyè èkóyè ehun ní jẹ. Ọmọ olówó òdùrú. Ọmọ olówó akọ bí ìrù ẹṣin. Ọmọ egúngún lẹ́yìn àfínjú. Ọmọ ògbẹ́ ògbẹ́ ní kámẹ́kọ. Ọmọ sànhálà àárín ajé ní pẹ̀kọ̀rọ̀. Ọmọ òrà ẹ̀kúnra ọ̀dọ́gbòlú. Ọmọ àdàpẹ̀ ńlá márùn-ún. Ọmọ ọba àpẹ́kọ̀mọ́ra. Ọmọ ọba ràmádẹ́kun ọlọ́pọ̀ òkú. Ọmọ ìfúrẹ́ ilé ògùn. Ọmọ makùn ṣọ́bìyà. Ọmọ èkó tẹ́hún tẹ́hún tọlọ́fọ̀. Ọmọ ìlú ààrẹ yẹta àròkò. Àròkò kan ẹyẹ gbogbo ṣe bẹ́ẹ̀ fò lọ. Ọmọ olúwo àsápè ọ̀la. Ọmọ ẹrẹ́lúwà bíyè olùpọ̀n ẹ̀yàn. Ọmọ ìbùwọ̀lẹ́gbẹ̀ ayọ̀ ọba.
Ọmọ ìfúnrẹ́ èbùwọ̀ tó rùn ká lúgọ̀mù
gọmọ. Ọmọ ògún méje níwàyà. Ọmọ ìwáyà màsò. Ọmọ ògún rẹ̀ lẹ́pẹ̀. Aláàjì Anakunlawo ló ń ṣọjọ́ bí lọ́wọ́lọ́wọ́ o. Gbogbo August 4 lọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀. Aṣọ́dúnmọ́dún Àṣoṣùmọṣù, àṣeyíṣe mọ́dún, àṣeyíṣe púpọ̀, àṣeyíṣe òmíràn, àṣeyíṣe rẹpẹtẹ nínú ọ̀làńlá pẹ̀lú ìdẹ̀ra. Alhaji Alimam Mukaila Rufai ọmọ òbí pẹ́yìn.
Happy birthday to you, long life and prosperity. O. Tọ́ a kì í ṣe é mọ̀ bí wọ́n bá bí yín léèrè wípé ta ló kọrin ewì sí yín létí. Ẹ bá mi máa sọ fún wa wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside gọ̀gọ̀ lèmi kúkú ti wá.
Ọmọ ìwòpin lèmi.
àjídẹ́gbọ̀n Ìdòwú
Wọ ọmọ ogun
bàjọ́.